Olúwa kó wà pẹ̀lú wa. Ní ọjọ́ tí mo dé láti ìrìn àjò ní ọdún 1985 ni mo wá gbọ́ pé bàbá ní accident. Ó wá ṣe mí lẹ́nu pé kí ló ṣẹlẹ̀ sí ìjọ mímọ́. Mo fọkàn balẹ̀ títí wọ́n sọ wípé accident náà, èèyàn kankan kò kú. Ọlọ́run ló sì mọ àkókò oníkálukú. Wọ́n á múra láti lọ sí Kétu. Mo mọ̀ pé tí n bá dé Kétu, màá rí ẹni tó máa sọ fún mi. Má fàágùn, mo dé Kétu, mo rí pé gbogbo ibẹ̀ dákẹ́ rọ́rọ́. Tó pé wọ́n ti gbọ́ news pé bàbá ní accident. Olúwa yóò máa ṣọ́ gbogbo wa, yóò máa pa á mọ́ nínú ìrìn àjò wa gbogbo. Ṣùgbọ́n ọkàn mi ò balẹ̀ bẹ́ẹ̀ ni pé kí n wà ní ibi tí wọ́n wà. Ṣùgbọ́n gbogbo èyí tó kù ó ti lọ sínú ìtàn. Kí Olúwa kó pa gbogbo wa mọ́, kó fún wa ní àlàáfíà, fún wa ní ẹ̀mí láti sin Ọlọ́run dópin. Bàbá sin Ọlọ́run títí dé òpin. Tó pé ní ọjọ́ yìí, ó wàásù ní fún ìkórè ní Èkó ó tó tẹ̀síwájú. Èyí ni pé iṣẹ́ Olúwa ni bàbá wà lórí ibẹ̀ tí wọ́n fi ní accident náà. Kí Olúwa kó jọ̀ọ́ kó jẹ́ bá iṣẹ́ rere lọ́wọ́ wa nígbà tí àkókò tó ní kálukú bá tó.
When we were children, there was a revelation, like I've just said, that Papa will go after he has had an accident. And that was why he never flew. He will never go on the plane. Because Papa said that if somebody has an accident on the plane, they will not find his body. And he wanted his body to be placed in a place where his children will come and be praying. So he never flew in a plane because of that revelation. But while that morning, I wasn't at Ketu, but what we heard was that a son of Papa Abiasi, he was his friend, Gerard Abiasi, had a revelation that night before the 1st of September. He had a revelation that there was an accident and it was very bloody and it was Papa's car involved. So Papa then called his driver Espenia and said, "Go and change all the tires." They did everything. While we were at Ketu, there was Mrs. Adedeji, late Superior Senior Elder Sister, the Prophetess Adedeji. She went into a trance while we were at Ketu. And when Papa wanted to walk out of the church, she will roll on the floor, block Papa's way. Papa tried to go this way. She will roll on the floor, block him that way. So that went on for a few minutes, and Papa just did this. "Ẹ má jẹ́ á dá iṣẹ́ Olúwa dúró." And he went forward. A few minutes later, he had that accident.
Ẹ ń béèrè nípa bí mo ṣe feel lẹ́yìn tí bàbá ti lọ. Bí ẹ̀mí Ọlọ́run tó fi bàbá Ọ̀ṣọ́fà tó fi ta ìjọ lọ́rẹ, kó má ṣe fi ìjọ náà sílẹ̀ láéláé. Ó ń béèrè pé ṣé mo ṣe feel ẹ̀? Bẹ́ẹ̀ ni, mo feel presence wọn àti bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ àti bí wọ́n ṣe máa ń rẹ́rìn àti bí wọ́n ṣe máa ń wọ́n pààyàn lẹ́rìn. Jùlọ ìwàásù wọn, mo ṣe feel ẹ̀ lójoojúmọ́. Kí Olúwa kó jọ̀ọ́, kó jẹ́ kí ẹ̀mí rẹ̀ kó máa ṣiṣẹ́ lọ nínú ìjọ mímọ́. Mi kò lè ròyìn tán bí kò ṣe pé kí sá máa gbàdúrà pé Ọlọ́run, ẹ̀mí mímọ́ tó fi fún Ọ̀ṣọ́fà ní ká lè wà nínú ìjọ mímọ́. Mo sì ń feel ẹ̀ nísìnyí. Kí Olúwa kó jọ̀ọ́, kó gbé àwọn tó máa ṣe iṣẹ́ náà ní takuntakun, kó gbé wọn sínú ìjọ náà, kí ayọ̀ ìjọ mímọ́ kó di pípé láé.
Can also recall that when Papa moved out of Ikorodu Parish 1. My friend Kofo Nimole wanted me to introduce her to Papa. And we went, both of us went to meet Papa in the car. And I told Papa that my friend wants me to introduce to you so that you can pray for her. And Papa prayed for her. And Papa asked, Are you coming to Ibadan with me?" And I said, "No, Papa. I will come to Ketu and meet you when I finish at Ikorodu, I will come back from Ibadan." So that day, as we finished harvest, I left Baba Bada there. Baba Bada was the preacher for the day. As we finished, I left to go to Ketu as I promised Papa to meet him. When I got there, Papa wasn't back. I decided to drive back because I was with my son Olujare as his nanny. I was driving. I decided to drive back home to Ilupeju. And it was while I drove out of the street that Papa's driver Leon met me and said, "Auntie, Auntie, Auntie, Papa had an accident. Thomas and Mark are dead. And nobody knows where Papa is." I couldn't believe it, although we all knew when we were children, because we've been told that Papa was involved in an accident before his transition. So I didn't realize that while I got down to talk to the driver, my son Olujare and the nanny have gotten back out of the car as well. I just drove back to Ikorodu, left them on the road there at Ketu, drove to Ikorodu to meet Baba Bada to tell him what I have heard. Unfortunately, Baba Bada too has left by the time I got to Ikorodu. But I met Baba Adefeso and I told him, I've been told just a few minutes ago that Papa had an accident. Thomas and Mark are dead, but nobody knows where Papa is. That must have been around 6 o'clock in the evening. Papa left us a bit after 2. And Baba Adefeso said, "Drop your car, get into my car. We go and check up where Papa is."
Ń béèrè pé kí ló ṣẹlẹ̀ ní last meeting tèmi pẹ̀lú Papa ní kí n tó lọ sí ìlú òyìnbó tí mo dé ní ọjọ́ yìí. Ó ní mo lè pè pé a ní meeting láti rántí ohun tí a jọ discuss. Ó ṣòro púpọ̀ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni màá rí Papa títí di sí pàápàá náà. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa ń dàbí ẹni pé àjọ wa pọ̀. Àjọṣe wa ńgbà tí wọ́n wà láyé kó bá gùn sí. A máa ń ríra nígbà tí wọ́n wà láyé ńgbà yẹn. A sì máa ń sọ̀rọ̀ púpọ̀. Sì máa ń sọ wípé ìjọ mímọ́ kì í ṣe fún èèyàn kan bí kò ṣe pé gbogbo àgbáyé. Ó sì fi hàn nínú gbogbo ohun gbogbo tó ṣe wípé lótìtọ́ àti òdodo ó jẹ́ iṣẹ́ náà tí Ọlọ́run rán ní pípé. Kò fi nǹkan kan sílẹ̀ láì ṣe. Gbogbo ètò ló ṣe pátápátá. Ó sì fi hàn ọ̀pọ̀lọpọ̀ wípé ikú dandan ni àti pé nígbà tá àkókò bá tó, a ó lọ jíyìn iṣẹ́ wa. Ó lo ìgbésí ayé yìí bẹ́ẹ̀ ni pé lónìí lónìí ni yóò lọ jíṣẹ́ fún ẹlẹ́dàá rẹ̀. Ẹ̀mí bẹ́ẹ̀, ẹ̀mí àti mọ̀ pé àwa ṣiṣẹ́ ni. Olúwa yóò gbé wọ gbogbo ọmọ ìjọ mímọ́. Ọmọ ìjọ mímọ́ yóò múra láti sìn àsìnyè la ó sin bàbá. Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún wa. Gbogbo wa là ń gbàdúrà pé kẹ́ni rere kó gbẹ̀yìn wa. Ẹni rere gbẹ̀yìn Bàbá Ọ̀ṣọ́fà. Ẹni tó ṣe ó mọ̀ rẹ̀, ẹni tí kò ṣe ó mọ̀ rẹ̀. Gbogbo ìta ṣe kí Olúwa kó sọ wá ní ẹ̀san rere.
I kept praying, "God, can you do a miracle so that I'll see this man alive?"
Then we went forward, went to Ibadan, all the hospitals, all the mortuaries. I checked their papers, I checked their recordings, everything they did. We couldn't find Papa's name in it. We went to the parishes, Army Barracks Road, Yemẹtu, everywhere. We didn't get back to Lagos till about 10 o'clock at night. To my surprise, when I drove into Ketu, when we drove into Ketu, I was told that my father was upstairs. To me, that was a miracle. I ran upstairs to see Papa, and truly he was sitting down there surrounded by so many people. I said, "God, you have answered my prayer. At least I have seen him alive. That is all I asked."
Bàbá sọ fún wa pé ní ọdún 1967, ní ìgbà tí ìjọ pé 20 ọdún, òun ṣàìsàn. Àìsàn yẹn ó dàbí ẹni pé òun máa kú, ṣùgbọ́n láàárín rẹ̀ nínú ìran ni màlẹ́kà yọ sí òun tó sọ fún òun pé òun kì yóò kú. Ọlọ́run ní òun fi 20 ọdún kún kóun bá lè parí iṣẹ́ náà, kóun lè fìdí ìjọ mímọ́ fìdí rẹ̀ múlẹ̀ dáadáa. Òun sì ń retí. Nínú ìrètí tó ń wà yìí, lòun máa ṣe ń rán gbogbo ènìyàn létí. Tí ọdún kan bá kọjá, òun á yọ ọdún kan kúrò. Òun rán wọn létí pé ó kù ọdún báyìí. Òun á mú 20 tán fi kún yẹn, òun á yọ 1 year more kúrò. Òun á sọ fún wọn pé ó kù ọdún báyìí. Èyí ni pé ní ọdún kọ̀ọ̀kan ló máa rán gbogbo ènìyàn létí tó bá wá sí Ìjẹ̀ṣà Tẹ̀dó nígbà náà. Lọ́dọọdún ló máa yọ ọdún kọ̀ọ̀kan kúrò. Ó kù ọdún 10, ó kù ọdún 5, ó kù ọdún 4, títí títí ó fi di ọjọ́ tí wọ́n lọ. Ó wá dín ọdún 2 nínú 20 ọdún tó fi kún. Kí Olúwa kó jọ̀ọ́ kó fi ọdún kún ọdún oníkálukú wa. Kí ayọ̀ Ọlọ́run tó ta gbogbo ayọ̀ yọ kó jẹ́ ti oníkálukú wa.
And I stayed with him. People were coming in, going out, people coming in, going out. And around 12 o'clock, Papa has not slept. Somebody was involved in an accident after 2 o'clock in the afternoon. He was still sitting down there answering people, people administering this and that. "Papa, this will be good." Then I went downstairs just before 12 and brought an exercise book and said, "Any doctor that comes in, let them write their prescription so that we'll know what the next doctor will do." We were there till after 12. I got worried that this man need a rest. So I approached him and I told him in French, I said, "Papa, you need to go to the hospital to have a rest." Papa looked at me and smiled and said, "Eddie, tó bá jẹ́ ìwọ ni, máa tẹ̀lé ẹ."
Kò sí nǹkan tá a lè fi san fún bàbá rere tó ṣe fún oníkálukú wa. Ìrẹ́ tó gbé omi tó gbàdúrà sí tó gbé mú, orí tó ń fọ́ ẹ tó fò lọ. Níbo ló ti rí? Inú ìjọ mímọ́ ló ti rí. Ìrẹ́ tó fẹ́ lọ sí school, tó ṣe entrance exam, tó tún gbàdúrà, tó Olúwa tó fi hàn ẹ́ pé wàá pass, tó pass, tó lọ. Ìrẹ́ tó ń béèrè ọmọ, Tó tọrọ ní orúkọ bàbá Ọ̀ṣọ́fà. Ọmọdé, ayọ̀dé, ìdùnnú dé, kí ni ìwọ yóò fi san fún? Kò sí nǹkan kan tó lè fi san fún. Ṣùgbọ́n ní ọjọ́ tí a bá ti ń ṣe kankan nípa Ọ̀ṣọ́fà, mo bẹ̀ ọ́, rántí bàbá yìí. Òun ní àtọwọ́ ẹ̀ dá ìjọ mímọ́ sílẹ̀, tó ń béèrè, tó ń rí gbà, tó ń rí ọmọ tí ó bí, tó ń rí ayọ̀ náà gbà. Rántí, rántí ọjọ́ tí bàbá yìí wá sí ayé. Tó bá lè rántí yẹn, ọjọ́ tó kúrò láyé, rántí. Jẹ́ kí gbogbo wa ká rántí ọjọ́ yìí, ká fi ògo fún Ọlọ́run tó mú ẹ̀dá alààyè báyìí tí à ń pè orúkọ rẹ̀ nínú àdúrà, tí àdúrà ń gbà. Rántí, rántí, gbogbo ẹ̀ níyànjú, rántí. Olúwa yóò bùkún wa.
We didn't know he was going. So the day he gave up, to me, it was the D-Day, because somebody that can raise a dead of 3 days in the name of Jesus Christ, I never expected him to lie down there, not being able to lift his hand. Somebody that can just say a word and a madman will be healed. I never expected him that I can see him lying on the bed, that he cannot talk. But it happened. So to me, it was a lesson that God is the most powerful and he's got all the power. And there's nothing anybody can do if God decides to go that way.